Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa kú déédéé àsìkò yìí, ẹ tún káalẹ́, káàárọ̀, ẹ káàsán, gbogbo àkókò àti ìgbà tí a bá bá yín. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa fún tòní. Lónìí, a tún ti yà sí ọ̀dọ̀ màmá wa, ẹni tí ẹ mọ̀ bí ẹni mowó, lórí ètò kan, ètò kan, ètò wa tá a pè ní Àkókò Àwọn Wòlíì. A wà ní àgbàlá màmá wa, Prophetess Wúràọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Ìrọ̀rùn. Àwọn kan á sì máa pè wọ́n ní Wòlíì Apọnmọyè. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ lónìí, ṣùgbọ́n nítorí ìjọba àsìkò, a ní gbà wá lásìkò bó ti wù kó rí. Pápápá báyìí là á ṣe àti torí ọ̀pọ̀ èèyàn ló dúró tí wọ́n fẹ́ rí màmá. Níwọ̀nba ìṣẹ́jú tí wọ́n ó fi bá wa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo fẹ́ kẹ́ ẹ bá mi, pàápàá ẹ̀yin abiyamọ. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nípò ipò kan, ìgbèkùn kan àbó míì tó dàbí pé ọfẹ́ ẹ ti gbìyànjú lọ́tùn, ẹ gbìyànjú lósì. Màmá sọ àwọn nǹkan kan fún wa ká tó bẹ̀rẹ̀. Mo ṣe ní tó ẹ tí wọ́n bá dé, wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n á sọ fún yín àwọn àṣírí, àwọn ìṣípayá àtọ̀nà àbáyọ. Ẹ wà láǹfààní àti pẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lọ́gán láti bá wọn sọ̀rọ̀, torí pé oṣù yìí tún jẹ́ oṣù ọjọ́ ìbí wọn, pẹ̀lú àwọn àlàálẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n làálẹ̀ fún ayẹyẹ ọjọ́ ìbí wọn, àwọn ẹ̀bùn tí Ọlọ́run pèsè lẹ̀ fún gbogbo èèyàn tí yóò láǹfààní àti wo fídíò yìí, tí ó sì tún láǹfààní àtúnfi fi ránṣẹ́. Ẹ wò ó, ẹ má jẹ́ n gbà yín lásìkò. Ẹ láǹfààní àti pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá mọ́mì wa, ìyá wa, Prophetess Wúràọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Apọnmọyè Wòlíì Ìrọ̀rùn. Àwọn ni àwọn olólùfẹ́ wọn ẹ máa sábà pè wọ́n, nítorí wọ́n ní ẹni tí wọ́n bá pàdé tí ayé ọ̀pọ̀lọpọ̀ tó ní ìtumọ̀. Wòlíì eléyìí yàtọ̀ sí wòlíì oníjìbìtì. Ẹ̀yin náà ti mọ̀ pé ẹ lè bá wòlíì oníjìbìtì pàdé lórí ìkànnì tiwa. Ẹ jẹ́ ẹ má gbà yín lásìkò, ẹ jẹ́ ń lọ tààrà sí ọ̀dọ̀ màmá wa kí wọ́n kọ́kọ́ fi àṣẹ ọ̀rọ̀ òun àdúrà àsọtẹ́lẹ̀ tó nípọn tó lóore, wọ́n kọ́kọ́ jù ú lẹ̀ fún gbogbo wa. Ó yá, ẹ̀ ń ṣó níbẹ̀. Màmá, ẹ kú déédéé àsìkò yìí.
TV Pavilion, ìkànnì tó ń ṣojú gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ọmọ Yorùbá, ẹ ṣé tẹ̀ ń wò wá.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé àkókò tí mo wá bá yín. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Mo gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run ìyanu, ọba tó pọ̀ nípá àti agbára, kábíyèsí bàbá.
Àmín. Àmín.
A dúpẹ́, àyìn agbéga, fi àtọpẹ́ forúkọ yín, bàbá wa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ayérayé wa gba ẹ̀yìn wa.
Àmín.
Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ojú tó ń wò mí pátá àti etí tó ń gbọ́ mi, ojú yín ò ní fọ́, etí yín ò ní di.
Àmín. Àmín.
Mo wá gbàdúrà lórúkọ Jésù, bàbá rí onírúurú ẹ̀dùn ọkàn yòówù kó lè máa dùn oníkálukú, nítorí pé oṣù tá a wà yìí, oṣù àánú, oṣù tú sílẹ̀ ní lórúkọ Jésù, ọ̀run tú yín sílẹ̀.
Àmín.
Gbogbo ibikíbi tẹ́ ti ń sunkún ọkàn, lórúkọ Jésù, ọ̀run nu omijé yín nù.
Àmín.
Gbogbo orísun kórísun yòówù kó lè máa sun kíkorò nínú ayé yín, ọba tó fi adùn sí orísun odò ìkorò Márà, lórúkọ Jésù, ọ̀run bu adùn lù ú.
Àmín.
Mo wá gbàdúrà, gbogbo ẹnikẹ́ni tí ọ̀nà ìṣeré dí mọ́ ọ, àìsàn onírúurú kan sí kejì, mo sọ pẹ̀lú àṣẹ àti pé májẹ̀mú sínú ayé yín, ọba tó lànà fún àwọn ọmọ Ísírẹ́lì nágijù nípasẹ̀ já, láti wákàtí lọ, ọ̀nà àṣeyọrí ó là fún yín, ọ̀nà ìtẹ̀síwájú là fún yín, ọ̀nà ìgbéga là fún yín.
Àmín. Àmín. Àmín.
Mo wá gbàdúrà, mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yín, nítorí pé ìṣẹ̀lẹ̀ tí kò tíì ṣẹlẹ̀ rí ní Nàìjíríà, òun ni ìṣẹ̀lẹ̀ àwọn ajínigbé àwọn ọmọ school Ọ̀yọ́. Bí wọ́n ṣe lọ, òtítọ́ o, wọ́n lè change, ṣùgbọ́n Olúwa dá wọn padà ní ayọ̀ àti àlàáfíà ní ọ̀nà àrà, ọ̀nà ìyanu, nígbà tí ọ̀pọ̀ èèyàn míì ti ju ìrètí nù pé kò lè ṣeé ṣe. Ṣùgbọ́n Ọlọ́run aláṣeyọrí, ó mú àṣeyọrí rẹ̀ wá sí ìmúṣẹ, ó mú ìlérí àti májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ, kò jẹ́ kó kú sóko ẹrú. Mo wá gbàdúrà lórúkọ Jésù, tá a bá rí gbogbo ẹnikẹ́ni yòówù tí ayé tó há mọ́ ìhá gágá, Ọlọ́run tó fi àṣẹ àti agbára rẹ̀ tó fi yọ àwọn ìránṣẹ́ yìí kúrò ní oko ẹrú àwọn Fúlàní, lórúkọ Jésù, lénìí ọ̀nà àṣeyọrí là fún yín, ọ̀nà ìgbéga là fún yín, ọ̀nà ò ní dí mọ́ yín o, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè, aláibi ìran ibi kò ní ṣẹlẹ̀ lórí, tèsí ò ní borí yín.
Àmín. Àmín. Àmín o. Àṣẹ. Àmín. Àmín.
Mo gbàdúrà lórúkọ Jésù, òde tẹ́ ò lọ tẹ́ ò ní padà wá sílé, ẹ ò ní bá wọn lọ.
Àmín.
Oorun tẹ́ ò sùn tẹ́ ò ní jí sáyé, ẹ ò ní bá wọn sùn.
Àmín.
Mo Mo wá sọ pẹ̀lú àṣẹ àti pé májẹ̀mú sínú ayé yín, mo ló ti ń dára, kò dára mọ́, kò ní jẹ́ ti ìpín yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ òkèèrè, ilé àkọ́gbé, ilé àkọ́rìn, lórúkọ Jésù, ilẹ̀ òkèèrè náà tẹ́ dẹ̀ wà, Ọlọ́run á fi àyè gbà yín.
Àmín.
Gbogbo ọkọ̀ tó wà ní Nàìjíríà, mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ilẹ̀kùn ayọ̀ tó lúkálùkù yín kàn, Ọlọ́run á ṣí fún yín.
Àmín.
Ọba tó ní kọ́kọ́rọ́ ayọ̀ lọ́wọ́ á yọ̀ǹda ẹ̀ fún yín.
Àmín.
Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, àánú tí ènìyàn kan ò lórí nínú ìdílé yín, lórúkọ Jésù, ọ̀run á fi ta yín lọ́rẹ.
Àmín Jésù.
Ẹ àánú ló ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́, lórúkọ Jésù, àánú á wá yín rí.
Àmín.
Mo wá gbàdúrà lórúkọ Jésù, Angel Gabriel, Angel Gabriel, Angel Gabriel, ó jíṣẹ́ ayọ̀ fún ìdílé kan, ó sọ ẹ̀gàn wọn di ògo. Ní wákàtí, Angel Gabriel ó ya ìdílé yín, á jíṣẹ́ ayọ̀ fún yín.
Àmín.
Mo ní Angel Gabriel á jíṣẹ́ ayọ̀ fún yín. Ẹ ò ní jẹ̀kọ̀rọ̀.
Àmín. Àmín.
Ẹ ò ní dààmú.
Àmín.
Ẹ ní báráyé fọwọ́ tì í.
Àmín.
Mo ní ẹ ó kéré oko délé o.
Àmín o.
Mo gbàdúrà lórúkọ Jésù, àwọn oníbàtà ọ̀fọ̀, alárọ̀wà bànújẹ́, lórúkọ Jésù, wọn ò ní mọ ẹnu ọ̀nà lé yín.
Àmín Jésù.
Ayé ò ní mú yín o.
Àmín.
Mo gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì, mo ní alágbàsọ ẹkún, wọn ò ní mẹnu ọ̀nà ilé yín.
Àmín o.
Wọn ò ní kí kú rọ́jú lórí ọmọ o.
Àmín o.
Èyí tẹ́ ò rò ní búburú kò ní ba ọjọ́ ayọ̀ yín jẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ló máa rí, kò yí padà.
Àmín.
Jésù Kristi agbára wa, àmín, àmín ní orúkọ Jésù.
Kò nílò pé a ṣẹ̀ṣẹ̀ ń ṣe àtúnwí asán mọ́. Ẹ ti mọ̀ pé téèyàn bá ti rí wòlíì aládùúrà, ó yàtọ̀ sí wòlíì aláṣẹ. Irú àwọn tó bá já láṣẹ bẹ́ẹ̀ ń ṣe wòlíì. Ẹ ti mọ̀ pé ìyá àdúrà gangan gan ní ìbá máa pè wọ́n. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọ́n, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn òun náà ni ẹ̀ ń wò yìí. Ẹ pè wọ́n àbí kẹ́ ẹ WhatsApp wọn lórí ohunkóhun tí ó bá rú yín lójú àti àdúrà tẹ́ ẹ fẹ́ kí wọ́n gbà fún yín, tàbí kí wọ́n bá yín fẹ̀mí sọ́nà. Àwọn wòlíì eléyìí, ohun tó bá ní kó o ṣe, òun ni kó o ṣe ò. Tó o bá ti ṣe é, ìyẹn ọwọ́ rẹ ló tẹ̀ kù sí ńgbà yẹn. Àmọ́ tí wọ́n bá ti sọ pé báyìí ni Olúwa wí, ṣe é báyìí, torí tested and trusted bí mo ṣe máa ń sọ ni wọ́n jẹ́ lórí ìkànnì tiwa. Ẹ ti mọ̀ pé Pavilion TV, wòlíì tó bá wá bẹ̀, tó bá dára ẹ̀ lójú, tọ́lọ́run dá lójú ló gbọ́dọ̀ wá. Èyí tí ó bá dára ẹ̀ lójú, kíá yóò ti wá gbígbà àti ẹ̀ ní gbé wá rárá débi pé yóò fara hàn. Nítorí ìjọba àsìkò, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ màmá ní pápápá báyìí. Tó ọ̀dà màmá wa, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí nǹkan tí à ń sọ bọ̀. Màmá, oṣù yìí tí í ṣe oṣù keje ọdún yìí, ó tún ń lọ. Ìyẹn ni pé lápapọ̀ ká sọ wípé ọdún yìí tún ń parí lọ díẹ̀díẹ̀. Màmá wa, gẹ́gẹ́ bí ìpè tá a gbà látọ̀dọ̀ yín pé ẹ ní iṣẹ́ tí ẹ fẹ́ jẹ́, torí pé ẹ̀yin kúkú sábà wá sí orí atẹ́gùn ní ìbáṣepọ̀ nídìí. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ báyìí. Àwọn nǹkan tí ẹ ti fi hàn wá, tẹ́ ẹ ti sọ fún àwa tẹ́lẹ̀, ẹ túbọ̀ bóyá ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjèèjì. Ẹ̀ ń ṣó ń bẹ̀.
Olóòtú.
Màmá.
Ìran tá a mú mi rí ó pọ̀.
Ẹ mú lọ́kọ̀ọ̀kan.
Ṣùgbọ́n àkọ́kọ́ jùlọ níbẹ̀ tó ṣe pàtàkì ni pé a mú mi rí ọkùnrin kan tó jẹ́ alágbára ní ilẹ̀ Yorùbá, tó lókìkí, tó jẹ́ pé tí àwọn èèyàn bá gbọ́ orúkọ ẹ̀ tẹ́lẹ̀, jìnnìjìnnì á bá àwọn ènìyàn.
Jìnnìjìnnì ó bò wọ́n.
So mo rí i tó ń jáde, gbogbo àwọn escorter ẹ̀ gan, wọn kò sẹ́ni kankan. In fact, ó kàn di ẹni yẹ̀yẹ́. Wọ́n á ń béèrè pé kí ni ìdí tí ẹni fi di ẹni tó fi ń ṣẹlẹ́yà bí relé. Bẹ́ẹ̀ ni ohùn yẹn sọ fún mi wípé nítorí pé iṣẹ́ tá a gbélé lọ́wọ́ kò ṣe. Nítorí pé àwọn ọmọ Yorùbá tí a torí ẹ̀ dá sí kò fẹ́ wúlò fún wọn.
Ta torí ẹ̀ fún lágbára àbí?
Bẹ́ẹ̀ ni, pé kò wúlò fún wọn.
Tọ́.
Ìfẹ́ owó ni gbogbo wọn lé. Mo dẹ̀ rí táwọn lọ tí Ọlọ́run mú lọ sínú oko ìparun. Bẹ́ẹ̀ ni, because ẹni tí àwọn àgbà Yorùbá ń pa òwe, wọ́n ní ajá tó rí ni tó ń gbó, tó ń yọ̀ mọ́ ni, tó wá di pé ó rí ni tó ń gbó, ó ti di ẹni ẹ̀sín nìyẹn.
Kéèyàn fura. Bẹ́ẹ̀ ni, kéèyàn fura sí ajá bẹ́ẹ̀.
So Kíyàn fura sí, because gbogbo àwọn tí mo rí tó ń ṣe tuálè, tó máa ń respect wọn, ó kọ́ di pé bóyá wọ́n yín mú sí wọn, ẹlòmíì ń rẹ́rìn-ín fọwọ́ síra wọn lẹ́ẹ̀kan náà. So Ọlọ́run sọ di ẹni rẹpẹrẹ.
wípé ará ilé yín ló ń lọ òun.
Bẹ́ẹ̀, Ọlọ́run sọ di ẹni yẹpẹrẹ.
Ìyẹn túmọ̀ sí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwé mímọ́ tó ní a gbà á lọ́wọ́ rẹ̀, àfi fún aráalé rẹ̀.
Bẹ́ẹ̀ ni o. Nínú ìwé Esther orí 4, Ẹsẹ̀ orí 4 ẹsẹ̀ 14.
Kí ló sọ? Kí ló wí?
Nígbà tí Mọ́díkàì, tí àwọn Júù tó gbógun lọ bá àwọn Israel, tó gbógun lọ bá àwọn Júù. So bí Mọ́díkàì dẹ̀ ní òun àti Esther, Ìlú kan náà ni wá ni wọ́n. Ó wá bá ó lọ síwájú ilé ọba pẹ̀lú aṣọ ọ̀fọ̀ lọ́rùn àti aṣọ àkísà. Níwàá pé èèwọ̀ ni, ẹnikẹ́ni kì í wọ aṣọ ọ̀fọ̀ dúró sí iwájú ilé ọba. Ibẹ̀ yẹn ni Esther ti wá rán àwọn oníṣẹ́ pé kó lọ bóun béèrè lọ́wọ́ Mọ́díkàì pé kí ni nǹkan tó ń fẹ́. Ó kálàyé, ó sọ pé nítorí pé wọ́n mú ìwé wá láti ọwọ́ ọba pé wọ́n á pa Júù run. Ọba dẹ̀ fi òǹtẹ̀ lù ú, wọ́n á kó wọn lẹ́rú, wọ́n á fìyà jẹ wọ́n, wọ́n á fi ebi pa wọ́n, wọ́n á fi wọ́n sínú àwẹ̀. Esther wá ní kí oníṣẹ́ tún lọ jíṣẹ́ fún pé ó sọ fún yín pé ṣó mọ̀ yìí pé ó ní àkókò tí ẹnikẹ́ni gbọ́dọ̀ lọ rí ọba, tí kì í bá ṣe pé ọba ránṣẹ́ pé èèyàn ò déédéé lọ lè lọ rí ọba. Ẹni tó bá déédéé lọ rí ọba, wọ́n máa pa ni. Mọ́díkàì rán oníṣẹ́ padà pé bá mi sọ fún un pé kó má rò pé òun gangan safe nínú àwọn Júù, pé a ò mọ̀ bóyá torí kó lè gbà wọ́n sílẹ̀, bóyá torí ìdí èyí lọ́lọ́run fi gbé e dé ipò ọba tó wà, pé kí kán sọ fún kán rán létí pé kó má lóore pé Ọlọ́run ò ní rántí Júù o. Tí Ọlọ́run bá fi gba ibòmíì tó ṣẹ́gun fún Júù, kó gbà pé òun àti ìdílé bàbá ẹ̀ wọ́n ti di ẹni ẹ̀sín, bí àwọn gangan ni ogun máa jà. So èyí tó jẹ́ pé ẹni tó bá kọ̀, èmi mọ̀ yìí pé orílẹ̀-èdè Yorùbá, Ọlọ́run á jà fún wa. Ọ̀nà tí Ọlọ́run máa gbà ní mi ò mọ̀, ṣùgbọ́n ní by force mo mọ̀ pé Ọlọ́run á jà fún wa, torí pé kí ni, Ọlọ́run kì í sọ̀rọ̀ ó sọ pé òun ò sọ mọ́. Májẹ̀mú Ọlọ́run ni.
Ọlọ́run ò ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á gbẹ̀tọ́ Yorùbá fún, májẹ̀mú Ọlọ́run ni, á dẹ̀ wá sí ìmúṣẹ. Tí àwọn alágbára bá kọ̀ pé àwọn ò dìde ìgbéníjà, Ọlọ́run á lo ẹlòmíràn tá ò lérò, ṣùgbọ́n ẹni tá ò lò ní a ò mọ̀. Torí ẹ̀.
Torí ẹ̀ ká wá sọ pé irú ìránṣẹ́ tẹ́ ẹ sọ yẹn, ká fi wé Ọ̀rọ̀ àkàwé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí pé Olúwa nítorí pé nítorí ìran Yorùbá
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, lọ́lọ́run fi gbé agbára fún un.
Tó ó sì wá fi agbára.
Because mímọ̀ ṣe kò sí lọ́wọ́ ẹnikẹ́ni bí kò ṣọwọ́ Ọlọ́run. Ọlọ́run ló fún lágbára, ló ń jẹ́ kó dún. So ẹ dẹ̀ gbọ́dọ̀ lò ó bó ṣe yẹ kẹ́ ẹ lò ó, kágbára náà má bàa di òfo.
Agbára náà má bàa di òfo.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà.
Message mi ní fún gbogbo àwọn tí Ọlọ́run fi sí ipò agbára ní ilẹ̀ Yorùbá. Olúwa ní kẹ́ ẹ dìde, ẹ má sùn. Pàápàá jùlọ bàbá wa Sunday Igboho, ẹ má gbọ́ tẹlẹ́gàn, ẹ má gbọ́ nǹkan táwọn ènìyàn ń sọ. Ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ wà ní ẹ̀yin mìíràn náà, ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ gbé e kó lè dá, kó lè ga sókè. Ẹ jẹ́ ká jáwọ́ kúrò nínú ọ̀tẹ̀, nínú rúdurùdu. Ẹ má jẹ́ kí ìbínú Ọlọ́run kó kọlù yín. Ohun Ọlọ́run ni. Nǹkan tí Olúwa sọ ni pé ẹnikẹ́ni tó bá kọ̀ tí kò bá sípá, ó máa di ẹni yẹ̀yẹ́, á di ẹni ẹ̀sín, ẹni àbùkù. Ẹ sípá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ gbé ilẹ̀ Yorùbá yìí lárugẹ, ẹ jẹ́ kí a ní òmìnira. Because inú ìran tí a tún mú mi lọ, a mú mi rí i pé tí ilẹ̀ Yorùbá tó bá fi settle, tó tí kò sí ẹ̀sùn ajínigbé, à ń pànìyàn, tí gbogbo nǹkan lọ ní mẹ́lọmẹ́lọ, ẹ rí i pé gbogbo àwọn ọmọ wa tó wà lókè òkun, olúkálukú ní plan láti wá establish sílé. Láàrin ọdún 2 tí ilẹ̀ Yorùbá bá settle, tí gbogbo ẹ̀ wà òkè, ẹ rí i pé orílẹ̀-èdè Yorùbá ó máa di ní ńlá. Bí a ṣe fi hàn mí ni ó máa di ní ńlá. Kò ń ṣe pé bóyá ẹ lè kọ́ lẹ́lẹ̀ ilé, ò ń ṣe pé bóyá àròsọ whatever anything. Nǹkan tí Olúwa sọ fún mi ni tí ilẹ̀ Yorùbá bá tòrò, tó tùbà, tó tùsẹ̀, ẹ rí i pé àwọn ọmọ wa wá kó èrè oko wá sílé, tó jẹ́ pé ọkàn wọn bá níṣẹ́. Ẹlòmíì máa fẹ́ wálé gan, tó gbọ́ pé wọ́n jíyàn gbé, ibo ló fẹ́ mọ̀ tó ń fẹ́ land sí? Ìbẹ̀rù ti wà lọ́kàn olúkálukú.
Wọ́n pọ̀, àwa tá a wà nílé gan fẹ́ jápa.
Ẹ jọ̀ọ́, Ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ mọ́, ẹ jẹ́ ká fọ̀tẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká fi ẹ̀gàn sílẹ̀, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká gbé e lárugẹ. Ẹ fọwọ́sowọ́pọ̀ kó lè dodidi.
Ọ̀dà màmá wa, mo mọ̀ pé gbogbo àwọn tó ń gbọ́ yín, wọ́n ń gbádùn yín. Mo sì mọ̀ pé àwọn náà ó pè láṣẹ Èdùmàrè, torí pé kò sẹ́ni tí ò nílò àdúrà, àfi ẹni tí ó bá jẹ́ pé tó ó wò pé kóun kúkú ipò tóun wà ó tẹ́ òun lọ́rùn. Màmá, ó mú mi rántí pé níwòyí báyìí ọdún tó kọjá náà la kàn sí yín, tó jẹ́ àkókò àjọ̀dún yín, léyìí tí ẹ sọ pé Olúwa ní kẹ́ ẹ ṣe àwọn èèyàn ní o àwọn oore kankan tó jẹ́ pé oore ọ̀hún ó sì ṣe kàǹkà díẹ̀ nígbà yẹn lọ́hùn-ún, tọ́lọ́run sì gbà yín fún yín lóore ọ̀fẹ́ àti ṣe. Ẹ dákun, gẹ́gẹ́ bí ẹ ṣe ń múra lẹ̀ fún pọ̀pọ̀ ṣìnṣìn ọjọ́ ìbí yín, ǹjẹ́ Irú àǹfààní báyìí, Ọlọ́run tún fi lẹ̀ fún àwọn èèyàn láti jẹ àǹfààní ẹ̀.
Ẹ ṣé, olóòtú. Àǹfààní wà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo rò bóyá mi ò ní ṣe ni, ṣùgbọ́n Olúwa kàn sí mi, kó má bàa jẹ́ ègún fún mi. Àti on the 1st tí mo ti wọ inú oṣù keje yìí ni a ti lọ sókun tá a ti dé. Oṣù yìí, oṣù mi ni, on the 27 ní date birthday mi. Ṣùgbọ́n àti on the 15 ni mo ti ń gbàdúrà fún àwọn ènìyàn tí mò ń fún wọn ní oúnjẹ ẹ̀mí. Ó ti yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, because gbogbo àwọn èyí tí mo ti tẹ́ bá wo fídíò mi ti last year náà, ẹ máa rí bẹ́ẹ̀. Like irú ti last year tó lọ yẹn, a rí àwọn èèyàn tó ní testimony. Like irú àwọn obìnrin méjì kan wà wípé Ọlọ́run ti sọ wọ́n láyọ̀ àtàláfíà. Àwọn ìkẹta ò tí ì bímọ, but òun náà ti wà nínú oyún. So a dúpẹ́ fún Ọlọ́run. Then nínú ẹ náà ni ìfúrò ẹni tó ń sick gan pè mí, Ọlọ́run mú lára dá. Bẹ́ẹ̀ lẹni tó ń lọ sí ìrìn àjò, Ọlọ́run gba gbogbogbò. So all and all, a dúpẹ́ fún Ọlọ́run. So àti on the 15 báyìí ni mo ti ń gba ìpè. Ìfúrò mo fi fóònù mi sí silent ni, ìbá ti máa ring ẹ ti máa gbọ́. So alẹ́ ni mo máa sábà dá àwọn voice message lóhùn. So tẹ́lómi bá dẹ̀ pè mí náà tí mi bá gbàdúrà fún èèyàn kankan lóhùn, máa dá lóhùn. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi Násárẹ́tì, Ọlọ́run tó fún ìyá mi ní òmìnira nínú oṣù yìí. Bàbá rẹ, ẹnikẹ́ni tó bá wà nínú ìgbèkùn, lórúkọ Jésù, ọ̀run ṣí yín sílẹ̀ ní àti wákàtí lọ. Ọlọ́run á fún yín ní òmìnira. Ẹnikẹ́ni tó bá ní onírúurú challenges kan sí kejì, ẹ pè, ẹ pè, máa dá yín lóhùn. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run á bá yín pàdé, torí kò sí àṣetì nínú iṣẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà màmá wa, àwọn àdúrà yìí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ láti on the 15, yóò tó gbà wo tí ẹ dànù ẹ̀ dúró, tẹ́ ẹ ní láǹfààní àti gbàdúrà lórí ọ̀rọ̀ ọjọ́ ìbí yìí àti fún àwọn èèyàn ní àwọn ẹ̀bùn tẹ́ ẹ sọ, bí ẹ̀bùn àwọn wòlíì, ẹ̀bùn àwọn áńgẹ́lì, ẹ̀bùn oríṣiríṣi tọ́lọ́run ní kẹ́ ẹ fún àwọn ènìyàn?
Ẹ ṣé. A máa gbàdúrà ẹ wọ August on the 1. August jẹ́ oṣù àlejò.
August visitor.
Bẹ́ẹ̀ ni, August visitor ni. So tó bá ti di on the 1, la máa stop ìgbà call àdúrà náà. So láti fún àwọn ènìyàn ní ẹ̀bùn àwọn wòlíì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí agbára láti ọ̀dọ̀ àwọn áńgẹ́lì wá. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀mí fún àwọn ẹni tó ń wá ọkọ, ẹni tó ń wá ọmọ. Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run á ṣílẹ̀kùn ayọ̀ náà fún wọn. Àti ẹni tó ń wá ìwé ìgbélùú, ẹni tó ń wá omi ìfọ̀kànbalẹ̀ mu, gbogbo wọn pátá lọ́lọ́run á dá lóhùn, torí mo nígbàgbọ́ nínú Ọlọ́run mi. Oṣù yìí, oṣù ìbùkún, oṣù àṣeyọrí ni, oṣù tí ìyá mi náà ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ mi ni. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, ilẹ̀kùn ayọ̀ nínú oṣù yìí, ọ̀run á ṣí fún gbogbo yín. Onírúurú nǹkan tó bá wù kó lè máa bother ọkàn yín, ẹ pè, Ọlọ́run á bá yín pàdé. Ẹ bá ojú rere àánú Ọlọ́run pàdé.
Àmín Jésù. Àmín, àmín.
Agbára Jésù.
Àmín. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ lẹ tí ń gbọ́ yìí. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, wòlíì Wúràọlá Apọnmọyè tí gbogbo èèyàn mọ̀ sí Apọnmọyè, àwọn mìíràn máa pè wọ́n ní wòlíì ìrọ̀rùn, àwọn la ti ń gbà lálejò lórí àkọ́tún ètò Àkókò Àwọn Wòlíì lónìí. Ẹ láǹfààní àti pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lórí ohunkóhun tí ó bá rú yín lójú. Tó màmá wa, nítorí ìjọba àsìkò, torí a rí i pé àwọn èèyàn ń lọ sọ́tùn lósì, àwọn PA náà ń wò ní pé ṣé ìyá yóò tí ì ṣetán ni. Ẹ jẹ́ ká dúró báyìí, ṣùgbọ́n ká tó lọ ṣẹnu gbálángún, ká tó ṣètè máa ń jókòó. Màmá, ẹ dákun, gẹ́gẹ́ bí ìran kejì tẹ́ ẹ sọ àti àmọ̀ràn, ẹ bá mi kó méjèèjì papọ̀ nítorí ìjọba àsìkò.
Ọ̀rọ̀ fún gbogbo àwọn governor Yorùbá àti àwọn alágbára ilẹ̀ Yorùbá. Ẹ má sùn o, ni Olúwa wí. Olúwa ní kí ẹ má sùn, nítorí pé àwọn Fúlàní tó ń ṣe wàhálà yìí, wọn ò tí ì sinmi. Kọ́ má bàa ti àtẹ̀yìn Gbẹ́rù wá ká yín mọ́lé.
gbẹ́rù wá.
Ẹ má sùn, àsìkò tẹ́ a wà yìí kì í ṣe àsìkò oorun rárá rárá. Ẹ má dáadáa Sunday Ìgbòho nìkan, ẹ má sọ yí pé kò kàn mí.
Nítorí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí mo sọ síwájú, tí ẹnikẹ́ni bá sọ wípé kò kọ òun, ilé rẹ̀ gangan lọ́lọ́run á ti bẹ̀rẹ̀ sí já á lógun wá.
Ó parí.
Ẹ fọwọ́sowọ́pọ̀, gbogbo ẹ̀yin governor Yorùbá, gbogbo ẹ̀yin alágbára nílẹ̀ Yorùbá.
Ìyẹn ọba.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin aláṣẹ Odùduwà nílẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ má sùn. Ẹ má dáadáa Sunday Ìgbòho nìkan, ẹ má sọ pé kò kàn yín. Tẹ́ bá sọ pé kò kàn yín, ìdájọ́ á bẹ̀rẹ̀ láti ìdílé yín wá ni o, torí pé kí ni, àwọn Fúlàní yìí ò tí ì sinmi o. Wọn ò tí ì sinmi rárá rárá rárá.
Wọn ò dákẹ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wọn dàbí kọ́rọ̀ wọn má bàa dàbí pé àgbò tó tàdí mọ́yìn, agbára ló lọ mú wá.
Agbára ló lọ mú wá.
Bẹ́ẹ̀ ni, kọ́ má wàá ka yín mọ́ lójú oorun. Ẹ má sùn o. Ẹ má sùn o.
Ọ̀dà àwọn náà ń gbọ́, wọn ò ní sùn. Àmọ́ màmá, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan ká tó bẹ̀rẹ̀ ètò nípa ohun tí Ọlọ́run fi hàn yín nípa Bọ́lá Tinubu. Ẹ má bínú, kò tiẹ̀ jẹ́ pé ẹ mú ní kí n sáré rán yín létí ni. Kí lẹ ní ká ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti pé kí la gbọ́dọ̀ ṣe?
Ẹ ó lè dàbí ọ̀rọ̀ òpònú létí ẹlòmíràn tó bá ń gbọ́, ṣùgbọ́n níwájú Ọlọ́run àti ènìyàn, ọ̀rọ̀ ẹ̀mí ni. Olúwa ní kẹ́ ẹ ti Bọ́lá Ahmed Tinubu, kẹ́ ẹ ti lẹ́yìn, nítorí pé kí ni, ohun rere á sì padà tí Násárẹ́tì ẹ̀ jáde wá. Ohun tí ò jáde, Olúwa ò fi hàn èmi o.
Tó jẹ́ rere.
Ṣùgbọ́n Olúwa ní kẹ́ ẹ ṣe àtìlẹ́yìn fún un. Bẹ́ẹ̀ ni Olúwa wí, ohun Ọlọ́run ni. Ó lè dàbí èmi náà tí gbogbo apáta la jọ ń bú ìjọba ẹ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun Ọlọ́run níwájú Ọlọ́run àti ènìyàn, ìgbé ni fún ẹni tí a ò fi rán tó dẹ̀ ń jẹ́ nípa ti ara. Ohun tí a fi hàn mí ni ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká gbé e lárugẹ. Ọlọ́run ló máa ṣe ìyípadà. Ọlọ́run ní ètò fún gbogbo. Ọlọ́run ló mọ bó ṣe máa ṣe, kò fi yẹn hàn èmi.
Kò fún anybody.
Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé Olúwa ní ohun rere kan fẹ́ ti Násárẹ́tì Bọ́lá Ahmed jáde wá.
Fúnlẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Torí ẹ̀rù yín bà mí, torí mo rántí pé ẹ̀yin náà ti sọ̀rọ̀ ẹ̀ rí pé bẹ́ẹ̀ àmọ́ nígbà tẹ́ ẹ mẹ́nu bà kódà, kí ni àwọn àrídájú tẹ́ ẹ rí tẹ́ ẹ fi sọ bẹ́ẹ̀? Yóò sálà àrídájú ṣ'Olúwa fìran hàn yín ni àbálà lẹ rí?
Olúwa fi ìran hàn mí.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, torí ẹlòmíì, ẹni sùúrù mà, ẹlòmíì àmọ́ àwọn pé àkílí orí wọ́n dẹ̀ mọ̀ pé wòlíì ni. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé tó gbàgbọ́ á mọ̀ pé wòlíì lẹ́ni yìí. Ẹ̀hẹ́, ṣùgbọ́n fún àǹfààní irú àwa tá a wò pé à kí ni bàbá táwa ń bú lẹ́yìn tún wá sọ yìí, àmọ́ bóyá tẹ́ ẹ bá ṣàlàyé ọ̀yá.
Olóòtú, èmi náà pẹ̀lú bú Bọ́lá Ahmed Tinubu tẹ́lẹ̀, ṣùgbọ́n níwájú Ọlọ́run àti ènìyàn, ọba tí wọn kì í pè jẹ́rìí irọ́, a fi hàn mí, a mú mi rí i pé ìjọba rẹ̀ ó padà tu gbogbo nǹkan kúù, kò sí gbogbo nǹkan lọ ní ìrọwọ́rọsẹ̀.
Ẹ̀ bọ̀tà àkọ́kọ́ tó le yìí ńkọ́? Tàkọ́kọ́ tá a wà ń bẹ̀ tó dàbí kó le bí ojú ẹja yìí.
Ẹ ṣe mọ̀ yìí pé wọ́n ní bẹ̀rẹ̀ kò kí ń ṣoníṣẹ́. Ẹni tó ṣe dópin là ó yìn. Òun náà ní ìlérí tó ṣe fún wa tẹ́lẹ̀, ibi tó ká rẹ̀, ibi tó ka mọ́, èmi ò mọ̀, Ọlọ́run ò fi hàn mí. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ tí Olúwa sọ ni pé ìgbẹ̀yìn á dáa.
Ní pé ìgbẹ̀yìn ó padà dára.
Gẹ́gẹ́ bí Olúwa ṣe sọ fún mi. Á mú mi rí ni, kì í ṣe pé bóyá mo ro àròsọ níwájú Ọlọ́run àti ènìyàn. Á mú mi rí ni.
Ẹ̀rí ó sì dá yín lójú pé tó.
Bẹ́ẹ̀ ni, ó dá mi lójú. Ọlọ́run kì í sọ̀rọ̀ kó sọ pé bẹ́ẹ̀ kọ́. Á mú mi rí i pé ilẹ̀ Yorùbá padà tùbá, ó tùsẹ̀ lórí Bọ́lá Ahmed. Òun náà ni mo sì rí pé ó rúlu wa.
Tọ̀ ọ̀dà wípé tó ilẹ̀ Yorùbá padà di pẹ̀sẹ̀.
Ìrọwọ́rọsẹ̀, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ rúwọ́ ọ̀rọ̀ sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó tu gbogbo wa lára. Ọ̀dà, Ọlọ́run ọba mi òkè yóò jẹ́ kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe sọ.
Àmín Jésù.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu bàbá wa, ìyá aládùúrà àti wòlíì àgbáyé ni Wúràọlá Azeez, tí gbogbo èèyàn mọ̀ sí wòlíì ìrọ̀rùn, wòlíì apọnmọyè. Àwọn náà ti ń bá wa sọ̀rọ̀ láti bí 20 ìṣẹ́jú àti díẹ̀ ní ìsinyìí, tí wọ́n sì ti sọ onírúurú ọ̀rọ̀ lórí àwọn nǹkan tí ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ tàbí kó wáyé. Ọ̀dà, ẹ láǹfààní àti pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, torí pé oṣù yìí jẹ́ oṣù ọjọ́ ìbí wọn. Ẹ bá ń farabalẹ̀ kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, kí wọ́n gbàdúrà fún yín. Wọ́n ní ẹ̀bùn ẹ̀mí ń bẹ o, ẹ̀bùn àwọn wòlíì, ẹ̀bùn àwọn áńgẹ́lì, so tí Ọlọ́run ti pèsè pé káwọn fún yẹn lọ́fẹ̀ẹ́, ọ̀fẹ́ ni, wọn ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Ọba rẹ̀ nìkan tó bá pè é pé tó ẹ Wúràọlá ní kó gbó má fún un, tàbí o wá sínú Ìjọ wọn á sọ pé má fún ẹnikẹ́ni lówó, pè wọ́n kẹjọ sọ̀rọ̀ kí wọ́n gbàdúrà fún wọn, yóò sì dára fún wọn lórúkọ Jésù. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lẹ́ ń wò yẹn, ẹ pè wọ́n. Ǹjẹ́ títí ìgbà míì tẹ́tùn láǹfààní àti bá wa pàdé, àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Àmín.